Kò wá sẹ́ni tó lè máa bú mufti wọn ní dáhùn. Ọlọ́run dákun ṣàánú èmi náà, fẹ́mi náà ní sùúrù bẹ́ẹ̀, torí mi kù síbẹ̀ yẹn o. Bẹ́ẹ̀ torí pé mo jóbìnrin, Ọlọ́run sì fún yẹn ní nǹkan tán. Bí èèyàn bá bú èmi, màá dáhùn wá sùn. Ǹjẹ́ ẹ mọ̀ bí Saheed Shittu ṣe ń ta bàbá yẹn tó? Hey, Saheed Shittu nice. Bẹ́ẹ̀mi àti Saheed ṣe jẹ́ ọ̀rẹ́ tó ní ìsìn, Tinubu bí mi tán, máa ní ìwọ náà lọ dáadáa, ìwọ náà ní, ìwọ náà ní, ìwọ náà ní, ojú ẹ̀ wo oko wo oko, ìwọ náà ní gbogbo gbogbo wàhálà, ìwọ yìí ní genesis of gbogbo ẹ̀. Kò sí ní wí nǹkan. Saheed wá gbọ́n, tó bá ti rí pé mo wọ̀ báwọn, yóò dàlí, yóò dàlí yányán. Ẹ mọ̀ kéèyàn yóò sì ní kò ní ọ̀tá a word, torí pé mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ kì í ṣe rọ́. Malam Yusuf ọmọ ẹ̀ mọ̀ fa Saheed mọ́ra nítorí nǹkan méjì. Number one, nítorí àtúnṣe fúnra ra ẹ̀yìn àfa Akadib Yusuf, òun ló lọ deliver lecture lákùtè. Ó wá parí wá sí lákùtè, ó wá darí ní Saheed Shittu wá sọ fún pé ǹjọ́ jẹ́ mọ̀ pákùtè ta wà yìí, ibẹ̀ ni mufti máa ń gbé. Ojú ẹsẹ̀ Yusuf sì ní asálámọ̀ sí mufti. Ẹ wo ìsẹ̀mí àwọn èèyàn yẹn o, ẹ wo ayé wọn bó ṣe rí o, ẹ bá mi wo ayé wọn o, ẹ wo bí ìsẹ̀mí wọn ṣe rí o. Ẹ mọ̀ kéèyàn wà nínú ayé kó sì máa ní àlù wọn máa jẹ́ kó mi àlàáfíà ọmọ kó mọ spread káàkiri ayé. Wọn á yọjú sí Fudilati Sheikh Suleiman. Ẹ máa wo ẹni àlùbáríkà, ẹni tó pọ̀ ní sùúrù láfaradà. Sheikh Suleiman yìí kan náà ó ní gbogbo àwọn èèyàn drag lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bú wọn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí wọn nínú jàlálà wọn, nínú karama wọn, nínú naima wọn, nínú fọ́dílù wọn, nínú istijaba wọn, nínú jàlálà wọn lẹ́ẹ̀kan sí. Ìgbà tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní drag wọn àtìlú wọn àtìlú míì, bàbá yẹn dẹ̀ bọ́ta lójú millions of people. Bàbá yẹn dẹ̀ ní gbogbo ohun táwọn sọ tí ò da, àwọn kò jẹ́. With that personality, pẹ̀lú personality yẹn bó ṣe tó yẹ, bí personality yẹn ṣe tóbi tó yẹ, kéèyàn sì bọ́ta kó ní àwọn tí mo ṣe ní kọ́tọ̀, àwọn tó kù díẹ̀ nínú wà mí, nítorí pé alikamalu lillahi, olúwọba àlékè ọlá ti jó yé wa pé èèyàn ni wa, á máa ṣàṣìṣe. Bàbá yẹn tún mú àwọn àdílà wà nínú Al-Qur'an àti hadith wípé mo ṣe àṣìṣe, ẹ̀yin èèyàn àti mùsùlùmí àti gbogbo ayé, ẹ yọ́nú sí mi, mo ṣe mistake, mo dé tí kò jẹ. Bàbá yẹn gangan náà ni o, bàbá mufti tá à ń sọ̀rọ̀ wọ̀nyí. That is number one. Number two, ẹ̀jẹ̀ tó sáré pé n sákèsí Alhaji Abdulwasi Ayinde, Alhaji Wasiu Ayinde. Ìgbà tí bàbá mufti tí wọ́n lọ fún fìdáwò sẹ́mi náà fẹ́ attend fìdáwò yẹn, àwọn àánú mọ́tò yẹn ó láwọ́ ọ̀rọ̀ ganu yẹn. Mo ní òótọ́ sí ni o, Alhaji Wasiu Ayinde ní muamala kankan bí gbogbo ayé ṣe mọ̀ pàlájà káwọlá o. Ọ̀rọ̀ ganu yìí, ẹ̀yin èèyàn, ẹ̀yà deliberate lórí ẹ̀ o. Àwọn èèyàn ní pẹ̀lú ọ̀rọ̀ ganu yìí, alájà, ẹ mọ̀ jà pé iṣẹ́ Ọlọ́run là ń ṣe. Gbogbo àwọn èèyàn tí wọ́n ti lọ ọbẹ̀ náà ti da ọ̀rọ̀ yẹn wá di controversy. Nígbà òjijọ́ fìdáwò, ọjọ́ tí ganu ṣẹlẹ̀ lèmi mò ń sọ yẹn, torí pé mo mọ̀ọ́mọ̀, kódà mo tún fa títètè wálé mi sẹ́yìn torí pé mo fẹ́ attend fìdáwò yẹn. England ni mo wà, mo ṣe wà ní England tí mo máa ní pẹ̀lú ògo Ọlọ́run mo fẹ́ attend fìdáwò ẹ̀yìn màmá Alhaji Wasiu Ayinde yìí. Mo lọ̀rọ̀ ganu ṣẹlẹ̀, mo fi wo ibi àti attend sẹ́nìkan tó jẹ́ pé wọ́n lè máa sọ even the presentation of the ganu kì í ṣe presentation ẹni tó mean ẹ̀, but bọ́rọ̀ bá ti bọ́ á sí ayé, etí tó lúwa fún wa yìí, bó ṣe jọra wọn ní dètí gbígbọ́rọ̀ ọbẹ̀ ọ̀jọ́ra wọn. Ibi mọ́ wá lọ rèé, mufti ń bọ̀ wá díjọ́ mọ̀ fìdáwò. Mufti wá ní mi ìfẹ́ ọ̀rọ̀ kankan lẹ́nu yín lẹ́yìn kẹ́ni gbogbo ẹ̀yin àfa, ẹ̀ má bínú. Alhaji Wasiu Ayinde tó wá sórí kunkun wípé òun ò hó anybody ní explanation àbí kó wọ́n hó wọn ní ẹ̀ má bínú, kò sí ntọ́jọ́ yẹn. Bàbá yìí ò tún wá bínú. Ojú yẹn èmi fún ara mi ṣe mọ̀ bíbí èmi máa bínú tó bá jẹ́ mi nírú àfa bẹ́ẹ̀ nítorí wọ́n sọ ni pé subhana rabbika rabbil izzati, nítorí rò pé o lè fi kàn wọ́n lábùkù nìyẹn. Ọ̀dà pé àwọn àbúrò rẹ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀, ẹ wá ti fìdá àwọn ọmọ yín fúnra yín káwọ́ bóyá yóò dùn, nítorí pé Olúwa ló fi èèyàn sásọ èèyàn. Bàbá yìí ò mọ̀ tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún jókòó. Ìgbà tí bàbá wa ń sọ tó jẹ́ wọ́n sọ bẹ́ẹ̀, èèyàn tún mọ̀ pé wòlíì ni wọ́n. Wọ́n ní tá a bá kúrò ńbẹ̀, kí wọ́n á ní ìtumọ̀ pa ajá àfa ọ̀dà, kí là ń spread, kí là ń sọ fáwọn èèyàn pé kí wọ́n kọ́ lára wa? Ẹ rí pọ́ di méjì. Ó tún wá di ọjọ́ tí Yusuf àti Saheed Shittu tún yọjú sí bàbá yẹn. Nígbà tí wọ́n á yọjú, bàbá yìí tún wà ń sọ wípé àwọn èèyàn kan sọ pé ẹ má jẹ́ wọ́n wọ bí o, ẹ má jẹ́ wọ́n wọ mọ́sálásí o. Bàbá wa ní ẹ mùsùlùmí tí ń kírun bíi mi, mùsùlùmí tí ń ṣe dáwà bíi mi, mùsùlùmí tí ń pe ní sákìyèsí bíi mi, tí mo bá ní kẹgbẹ́ mùsùlùmí èkejì mi ọmọ wọlé, tó bá dínà wíwọ àlìjẹ́nà tàwọn náà ń kọ́ ta làwọn mọ̀ tí ọmọ abẹ́lẹ́ ẹnu ọ̀nà àlìjẹ́nà. Ẹ wo ọ̀rọ̀ làákàyè, ẹ wo bí làákàyè ṣe fẹ̀, ẹ wo bí ọgbọ́n, ẹ wo bí òye, ẹ wo tí wọ́n ń pè ní sùúrù, ẹ wo tí wọ́n ń pè ní mímọ̀. Ẹ jọ wá sọ, ǹjẹ́ ẹ mọ̀ bí Saheed Shittu ṣe ń ta bàbá yẹn tó? Hey, Saheed Shittu nice. Bẹ́ẹ̀ni àti Saheed ṣe jẹ́ ọ̀rẹ́ tó ní ìsìn, Tinubu bí mi tán, máa ní ìwọ náà lọ dáadáa, ìwọ náà ní, ìwọ náà ní, ìwọ náà ní, ojú ẹ̀ wo oko wo oko.
Ìwọ iná ní gbogbo gbogbo wàhálà, ìwọ yìí ní genesis of gbogbo ẹ̀. Kò sì ní wí nǹkan. Saheed wa gbọ́n, tó bá ti rí pé mo wọ̀ báwọn, yóò dàlí, yóò dàlí yányán. Ẹ mọ̀ kéèyàn yóò sinmi, kò ní ọ̀tá a word, torí pé mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ kì í ṣe rọ́. N tí màá fẹ́ lò ní bí bàbá yẹn ṣe attend sí òun àti Malam Yusuf. Malam Yusuf ọmọ ẹ̀ mọ̀ fa Saheed mọ́ra nítorí nǹkan méjì. Number one, nítorí àtúnṣe. Ṣe pé Saheed nífẹ̀ẹ́ Malam Yusuf kan, ó nífẹ̀ẹ́ rẹ̀ débi pé kò lè fi ṣeré níṣẹ́jú àyà. Kò dẹ̀ sẹ́nìkan tí ó súnmọ́ Yusuf tí ò ní nífẹ̀ẹ́, torí pé ó wọ accommodating. Yusuf ní ọ̀rọ̀ rí lẹ́nu. Yusuf ẹni àlùbáríkà ni. Orúkọ yẹn ń jáde and night, orúkọ yẹn ń ṣe déédéé gbogbo ìṣe rẹ̀. Nítorí fi yàtọ̀ sí Yusuf tàná, òní dúdú tó dúdú, àmọ́ gbogbo ìwà rẹ̀, kéèyàn ní àfaradà, kéèyàn ní sùúrù, kéèyàn lámójúkúrò, kéèyàn ní iṣẹ́ rẹ̀, ẹni tí ò bá súnmọ́ ó lè má mọ̀. Ṣe àpá àwọn àgbàlagbà wọ́n ní annasu kannabuti famini ń rọ ikùn, wọ́n ní gádùn nàdírùn wúdù umuru jada. Ṣe é mọ tó jẹ́ wí bẹ́ẹ̀? Òun lọ́jọ́ tèmi èmi àti ẹ̀ ń jágá tá a sọ̀rọ̀ síra wa, a lè kóra wa lọ́nà kákíra wa. Bàbá rẹ̀ bá kú, bàbá ẹ̀ kú. Mo ní, "Ah, ẹ dákun, kí là ń fà? Ṣé ìwà pé ń gbọ́ pé bàbá Yusuf kú ni, àbí ìní mọ̀ọ́mọ̀ mọ̀ọ́mọ̀ mọ́ kì, àbí mo mọ̀ọ́mọ̀ mọ́ wà tí èsì ṣe pé ní nǹkan rìnsẹ̀, tí èsì ṣe pé nǹkan kan ṣàlàáfíà mi, tó sì jẹ́ pé gbogbo àwọn ẹni rẹ Ọlọ́run jáwa náà gùn lẹ́mìí, Ọlọ́run fi wá ti nǹkan wa pẹ́, àmọ́ ìgbà táwa náà kú òun bẹ́ẹ̀. Ah, ó dáa o, èmi ò lọ kí Yusuf o. Ọlọ́run dákun mọ́jà lo kúkúrú ẹ̀mí o." Abágbéra nígbà wọn náà kò mọ́ sọ fún crew mi, ẹ máa àwọn irú àwọn crew tí wọ́n bá ń lò nínú plane, máa fi fún crew mi náà pé, "Look, òde tá a lọ yìí, wọ́n lè mọ̀ sí dáadáa sí wa, kódà wọ́n lè mọ̀ jẹ́ àwọlé ṣe kò sí mọ́ àmàlà nǹkan láàrin wa." Labadé lùbù, kí n mọ̀ fa ọ̀rọ̀ gùn. Bá a ṣe wọ̀ lóbùtà ní sàlámù àlékún, tí Yusuf gbọ́ tó lóhùn mi ni, ó ní, "Is unbelievable, ẹ mọ̀ sọ fún mi bálájà kàwélà ni." Èmi sá wọlé, asáṣe sàlámù àlékún, ó ní, "No, no, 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 don't tell me that." Mo ní, "Don't tell you what? Dákun wo màmá dàjà lè jẹ́ kí màmá ọba bu ẹ̀rìn ọba lólúwa. Mo dúpẹ́ o, Ọlọ́run, mo dúpẹ́, Ọlọ́run bá ń sàlékún kẹ́ bàbá mi o. Ah, Alájà Kaola wá kí mi. Ah, Alájà Kaola, mi ìrètí yín, èmi nìkan tán, ẹ sì kà mí yẹ, ẹ sì pọ́n mi lé, ẹ sì bí ìgbọ̀n jẹ́ pé mi nìkan máa jà. Àwọn èèyàn pọ̀ tá a jọ wọlé lẹ́ẹ̀kan náà o, àwọn èèyàn pọ̀ o. Àwọn àfáà kan wà tó jẹ́ pé àràmà látẹ̀kọ́, àràmà Èkó ni àràmà ń gbé. Mo bá àràmà ń bẹ́ àjọ wọlé pọ̀ ní o. Ó sàn pé, ah, Alájà Kaola, ah, Ọlọ́run, mo dúpẹ́, mo mọ̀ pé kò sógun mọ́. Ah, ó ní wàláhì tàláhì, mo ti mọ̀ pé kò sọ́tẹ̀ mọ́. Ah, Ọlọ́run, Ọlọ́run, mo dúpẹ́, mo ti mọ̀ pé ò sí jà mọ́." Kódà ó tún dákọ̀ Taofik, ó ní láàrin òun àti Sheikh, ó pè ní Sheikh Akéwùgbà Gold, ó ní kò sí jà mọ́. Ó ní kódà àárín òun àtọ̀rẹ́ ẹ̀hún, ìyẹn Adégún Jamiu, Jamiu, ó ní òun ti mọ̀ pé kò sí jà mọ́. Bí ṣe ń dákọ̀ wọn ní kọ̀ọ̀kan nìyẹn. Ó ló mọ̀ pé ò sí jà mọ́. Mo ní, à, kí ló mean? Ah, ó ní kẹ́ ẹ ti wá tó jẹ́ pé gbogbo àwọn làwọn mọ bọ́lọ̀ wọn bá ṣe ṣe yín pẹ́ kì í ṣe ń tẹ́mi ẹ̀ dúdú. Òun ti mọ̀ pé jà ti tán. Ẹ ní ṣàlàyé ọ̀rọ̀ kan fáwọn èèyàn yẹn kí wọ́n má gbà yín gbọ́. Ah, kí wọ́n má gbà yín gbọ́. Àsìgbà tọ́rọ̀ ò tí ì ṣẹlẹ̀ ní. Ẹ má jẹ́ àfa ọ̀rọ̀ gùn. Ẹ wo àwọn ìṣe yẹn, ẹ wo àwọn ìwà yẹn. Gbogbo ń tá a bá sì ń ṣe, Ọlọ́run ní laqad kana lakum fi rasulillahi uswatun hasana, ó ní liman kana yarju Allaha wal yawmal akhir wa dhakara Allaha kathira. Èmi kì í lè hide feelings lórí dáadáa tọmọnìyàn bá ń ṣe. Èmi òun sì ní sá, èmi ẹ̀ sálábòsí. Olúwa ni òsì ṣe mí bẹ́ẹ̀. Kì í ṣe pé èèyàn mọ̀ọ́mọ̀ kò sẹ́ńtàbòsí kì í wù ṣe. Ẹ wá wo ohun tí màá fẹ́ lò. Àwọn àgbàlagbà wọn ní bashashatul wajhi àti yàtọ̀ ń fáání wa bushra sa'il. Àwọn àgbàlagbà ní ìkùnà àlejò ẹni tá à ń wá bọ̀, ó yóò ní kì í ṣẹgbẹ́ oúnjẹ. Ẹ wo bí bàbá wa Mufti ṣe gba Malam Yusuf àti Alhaji Saheed Shittu lálejò. Ẹ wo ìgbàlejò yẹn, ẹ wo presentation wá sí ìjọ náà, ẹ wo response Yusuf, ẹ wo response ti Alhaji Saheed Shittu, ẹ wo àwọn èèyàn yéèyàn tí wọ́n tẹ̀lé Yusuf lọ bí wá sí, àwọn lawyers, àwọn important personalities, àwọn tí wọ́n tóbi fúnra wọn, tólúwa tó ní wọ́n tóbi wọn, tí èsì pé wọ́n innama nut'imukum liwajhi Allah la nuridu minkum jaza'an wala shukura. Kò sí kọ́bọ̀ kankan tí Yusuf lè fún wọn àfi tí wọ́n bá assist ẹ̀ lórí tí ń ṣe. Olúwa sì rọ̀ wọ́n fún wọ́n, dẹ̀ ń tẹ̀lé wọ́n sì ló dáa gbà yín. Wallahi tallahi, àwọn ìwà yẹn, Yusuf Adépọ̀jù, Ọlọ́run nígbà lọ́wọ́ ẹ̀ Ọlọ́run nàbí wa Muhammad. Àwọn bọ́lọ̀ ń ṣe ṣe ọ́ tó fi jẹ́ pé ẹnìkan ò ní mọ̀ ọ́ láyé, kẹ́nìkan dá ọmọ láyé kó wá kábàámọ̀ pé ó mọ̀ ọ́. Olúwa ló ṣàánú rẹ bẹ́ẹ̀. Tí bá ń bínú lọ ní bínú lọ, tí ò bá ti bínú mọ́ kò bínú mọ́. Ẹ wá wo bí wọ́n ṣe lọ ọbẹ̀, ẹ wo bí bàbá ṣe gbà wọ́n lálejò. Bàbá wa Mufti, ẹ ní nájà àbànújẹ́ láyé, Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn. Bàbá wa pàṣẹ message fún gbogbo ayé. Bàbá ní kí ló dé, kí làwọn aláyé, kí gan láyé ìkíní bẹ nínú ẹ, kí ló dé tá a máa jà, tá a sọ pé ìjà ò ní tán, ìjà ṣe lè mọ́ tán? Kí làpèjúwe ipa jẹ́ mùsùlùmí? Kí làpèjúwe ipa ajá àfa ọ̀dà? Kí làpèjúwe ipa ń bẹnu ayé? Kí làpòkọ́ ṣeré tá a fẹ́ káwọn èèyàn kọ́ lára wa nígbà tíjà bá wá tá a sọ pé ìjà ò ní tán mọ́? Ẹni tó sì ṣe láìfi tó ní ẹ má bínú, lẹ́yìn má bínú tó sọ nǹkan míì tó fẹ́ gbà sódìgbà tí wọ́n bá tó gba ẹ̀mí ẹni tó ṣẹ̀ lẹ́mìí rẹ̀ kínú rí ó tó yọ ni. Ẹ wo ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu bàbá rẹ̀.
Ẹ wo bí wọ́n ṣe gbà àwọn ẹrú Ọlọ́run yẹn lálejò pẹ̀lú àlùbáríkà, pẹ̀lú karama, pẹ̀lú gíga, pẹ̀lú ìjẹyàn. Bàbá, pẹ̀lú ògo Ọlọ́run, irú yín gangan, irú àwọn qualities tó wà lára yín, òun náà lẹ́fi wọ́ọ̀tì mufti. Ìkan tí màá fẹ́ fi kún, tí màá fi rọra tàtà pínṣẹ̀ láàárọ̀ yìí, ó ní pé kò wá sẹ́ni tó lè máa bú mufti, wọn ní dáhùn. Ọlọ́run dákun ṣàánú èmi náà, fẹ́mi náà ní sùúrù bẹ́ẹ̀, torí mi kù síbẹ̀ yẹn o. Bẹ́ẹ̀ torí pé mo jóbìnrin, Ọlọ́run sì fún yẹn ní nǹkan tán. Bí èèyàn bá bú èmi, màá dáhùn ni. I don't know, ìmọ̀ kò yé mi o. Bí èèyàn bá torí pé màá wò pé kí ni mo ṣe fún ẹ tó ṣe lè máa bú mi, kí ló lè fà á? Ṣùgbọ́n mufti, wàláì, wọn ní fèsì, kò sí ní tó lè ṣe, wọn ní fèsì, wọn ní respond, wọn mọ̀ ṣe tiwọn lọ ni. Olúwa bá àlekè ọlá tó fi àánú rẹ̀ ṣe yín lẹ́ni ìyọnu, Ọlọ́run ní bínú sí yín. Á kí gbogbo ẹni rere náà káàkiri gbogbo tí ń jáyé. Ọlọ́run bá àlekè ọlá yóò ṣàlékún rere fẹ́ni kọ̀ọ̀kan wa, yóò ṣàlékún àlùbáríkà fẹ́ni kọ̀ọ̀kan wa, Ọlọ́run ṣàlékún ìdùnnú fẹ́ni kọ̀ọ̀kan wa, ọlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí òun náà ló tún wá jẹun wòye pé ah, wàláhì, gbogbo ẹni, gbogbo ọmọ tí wọ́n bá tọ́ nínú markaz, wọn a máa yàtọ̀ dáadáa níṣe. Ẹ̀yin ẹ wo bàbá wa, ẹ jẹ́ n sáré yà sọ́dọ̀ bàbá wa, bàbá wa ọkọ ìyàwó tuntun, bàbá wa Fadilati Sheikh Daoud Àfàlẹ́ Ẹlẹ́hà, ọkọ ìyàwó tuntun. Bàbá, mo kí yín pé kú náwó. Bàbá, mo kí yín o, Ọlọ́run ṣàlékún àlàáfíà yín o. Mo wo báǹtí yẹn ṣe rẹwà tó, máa lọ́lọ́run dákun bá ń ṣàlékún àlàáfíà bàbá Sheikh Daoud, nítorí gbogbo Ọlọ́run bá yóò bá wa ṣàlékún àlàáfíà yín. Ìdí tí ọ̀rọ̀ sọ náà nù. Mo wà bì kan ní ọjọ́ òní, mo lọ fún program kan, ó wá jẹ́ àsìkò tí nìka yẹn ń lọ lọ́wọ́ ní live. Àwọn èèyàn bá ní, "Alájà Kaola, ọ wá wo táre." Mo ní bàbá Sheikh Daoud Afanla. Mo ní sí wọ́n bá ọmọ wọn gbà ìyàwó ni? Mo ní wọn bọ́ ọmọ wọn gbà ìyàwó, wọ́n àti máa bọ́ ọmọ gbà ìyàwó náà ni wọ́n gbà ẹ̀rí pọ̀ ni wọ́n ń ṣe òkà fi sára sára sẹ́yìdà yẹn ni. Wọ́n ní bàbá Sheikh Daoud mọ̀ ni. Mo ní bẹ́ẹ̀ ni, Olúwọ́ba àlékè ọlá lọ́kẹ́ ọkùnrin bẹ́ẹ̀ tí ọkùnrin ó fi dàgbà tí èdògbó òun lọkùnrin ọmọ fẹ́yàwó. Bí ìbá ṣe bí Nàìjíríà ṣe rí, kódà kò ká mọ́ sọ bẹ́ẹ̀ sọ́dọ̀ àwọn Haúsá o, bó kò sí bóbi Haúsá ṣe lè dàgbà tó yọ lọ ilé ọkọ o, yóò tún di amẹ́ríà, wọ́n tún lé láàlì fún, wọ́n fún ní gbogbo ẹ̀, kódà wọ́n tún prepare máìdí ẹ̀ fún káyà máta, gbogbo ẹ̀ ni wọ́n ṣe fún bó ti wulẹ̀ kọ́ dàgbà tó. Àwa Yorùbá nìkan lápẹ́ ẹ wá wá gbọ́ kínní o, ọkọ rẹ ti di 8, ọkọ rẹ ti di 20, ọkọ mọ̀ ti di 100. Kí ló ka Haúsá? Ó bá lo mọ̀ yín ṣàkánbì kan torí pé kọ́wọ́ yóò tún lọ, yóò tún pààrọ̀ ẹ̀, òun ò sì ní ṣe zìnà, wọ́n so yìgì ni. Bí èèyàn báyìí ti so yìgì, kò sí wàhálà. Kí ni wàhálà tó bá yẹ pé mi bá máa wojú ìṣó? Ẹ dákun, ṣe lọ kò sí tọ́kàn mi. Èèyàn bá drag mi, ẹ bá gbà wọn láyé jí tí ó sọ̀rọ̀, èèyàn bá ń lajà kan láwọn èèyàn wọn mọ̀ máa sọ̀rọ̀ ní à ibẹ̀ yẹn gan bí ìgbà tẹ́ fún mi lágbára ni, torí ọ̀rọ̀ sísọ ohun tá a dá máa yé ni dandan ni kí wọ́n sọ. Baba Sheikh Daoud, Ọlọ́run bá lè kí ọlá yóò bá wá sí àlékún dáadáa, yóò sàlékún nímọ̀, sàlékún fadlu, sàlékún istijaba. Ẹ̀yà mú kàn ní kí n ṣàlàyé ọ̀rọ̀ baba wa Mufti Diyar, òun náà ni kólúwọ́ bá lè kí ọlá kójọ kójọ àjọ ní àṣepẹ́. Baba Mufti, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó máa sàlékún istijaba yín.